Kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ojúmọ́ ire ló mọ́ wa lénìí o. Èní ogúnjọ́ nínú oṣù kejì ọdún year 2026. A tún fẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ Koiki Media, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ káàárọ̀ oòjíire, wípé kí ni ohun tí à ń pè ní àṣà àti ìṣe? Ẹ̀yin tí ẹ̀yin náà bá mọ̀, ẹ bá wa fi sí abala àtẹ̀jíṣẹ́ tí a mọ̀ sí comment section. Ẹ bá wa drop èròǹgbà tí yín sí comment section. Kí ni ohun tí à ń pè ní àṣà àti ìṣe? Nítorí pé tá bá wò lóde òní, àwọn èèyàn wọ́n ti gbé sínú ara wọn látàrí ẹ̀sìn àjòjì. Wọ́n ti, as in, wọ́n ti gbé kọlura wọn. Àwọn èèyàn wá rò bẹ́ẹ̀ ni wípé àṣà àti ìṣe nǹkan burúkú ni. Kí ni wọ́n ń pè ní àṣà àti ìṣe? Nítorí pé fídíò ò ní gùn, kí n sáré yànnàná ìwọ̀nba eléyìí tó yé mi. Àṣà àti ìṣe ni ohun tí àdáyébá tí àwọn bàbá wa tí wọ́n ti ń ṣe, tí ìlú fi ń rójú, tó fi ń ráyè. Ẹ ṣé ká wò nínú ilé tí a gbé bí èmi sí, nínú ilé tèmi. Tí a bá ṣẹ̀ bí ọmọ, ó ní ọbẹ̀ tí ìyá mi, nítorí pé ó jogún bá nínú ilé bàbá tèmi ni, ó ní ewé tí a lọ já, tí a lọ irú sí, tí wọ́n á dẹ̀ fi epo sí, tí wọ́n á máa fún ìyàwó mi fún 7 days. After that 7 days, tí nǹkan kan ò bá ti ṣe ọmọ, bóyá ọmọ ò ṣàìsàn, tí ọmọ ò dẹ̀ kú, ó túmọ̀ sí wípé èmi ni mo ní ọmọ. Àṣà àti ìṣe inú tèmi nìyẹn o. Tó bá wá jẹ́ pé èmi kọ́ ni mo ní ọmọ, bóyá ọmọ àlè ló lọ gbé wá fún mi, nǹkan kan máa ṣe ọmọ yẹn after 7 days. Tó bá ti, àfi tí ọmọ yẹn ò bá mú ọyàn ẹ̀ nìkan fún 7 days yẹn tó fi ń jẹ ọbẹ̀ yẹn. Ṣùgbọ́n lóde òní, ǹjẹ́ ẹ mọ̀ pé tó bá wá fẹ́ ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóde òní, wọ́n á rò bẹ́ẹ̀ ni wípé nǹkan burúkú ni. Wọ́n á rò bẹ́ẹ̀ ni pé nǹkan tó tako ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni. Wọ́n á rò bóyá nǹkan tó tako ẹ̀sìn Muslim ni. Ohun tí a dẹ̀ ń sọ yìí, àṣà àti ìṣe kò tako ẹ̀sìn kankan. Nínú àṣà àti ìṣe ìlú tí a gbé bí àwa yìí, àwọn nǹkan kan, àwọn nǹkan kan nílùú tèmi ti wá, a gbọdọ̀ fipá wówó. Bóyá a lọ ń gé orí èèyàn sìn, kán lọ máa gé orí èèyàn, kán sọ pé wọ́n fi ń wá owó, ó takò ní ìlú tèmi ti wá. Part ara èèyàn, ìwọ tó bá jẹ́ ọmọ ìlú tèmi ti wá, o ò gbọdọ̀ gbìyànjú ẹ̀. Bẹ́ẹ̀ ni. So, ní èròǹgbà tí yín, kí ni wọ́n ń pè ní àṣà àti ìṣe? Báwo la ṣe lè máa enlighten àwọn èèyàn wa láti pé kán mọ̀ wípé kò ń ṣe ohun búburú, nǹkan tó burú ni wọ́n ń pè ní àṣà àti ìṣe? Nítorí pé ilẹ̀ káàárọ̀ oòjíire, a ní àṣà àti ìṣe tó lè mú káwọn ìlú wa kó tẹ̀síwájú tí a bá mọ̀. A máa máa retí èròǹgbà tí yín, kẹ́ bá wa fi sí abala comment section ká lè kà á, ká tó wá mọ the next one tí a tún máa sọ̀rọ̀ nípa ẹ̀. Àṣà àti ìṣe pọ̀ o, ó pọ̀ jàǹtìrẹrẹ, ṣùgbọ́n fídíò ò gbọdọ̀ kọjá 5 minutes. Ìdí nìyẹn tí èmi kàn fi sọ ìwọ̀nba eléyìí tí wọ́n ń ṣe nínú ilé tèmi. Ẹ ṣé o, ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí o. Àṣẹ Èdùmàrè, ilẹ̀ Yorùbá kò ní dàrú o. Ilẹ̀ odù tó bí wa, a máa tẹ̀síwájú.